Bí òun làwa ń jẹ, a lè gbàgbé ẹ̀. It's a founder of Fuji music. So nǹkan tó ṣe sílẹ̀ ni mo ń jẹ́ ń bẹ̀, ni mo ń bọ́yàwó, ni mo ń bọ́ ọmọ, ni mo ń jẹ́yàn nínú ẹ̀ tó fà á ni.
Bàbá.
Àwọn ní founder because ní ìfà ní ẹ̀sìn yẹn o.
Ẹ́.
Àwọn kan náà kọ́ ní founder pé founder ní.
Bàbá, tí èèyàn bá sọ pé Alhaji Sikiru Ayinde Barrister kì í ṣe founder, wọ́n lọ yẹ bí òun ẹ̀wọ̀n.
Kí wọ́n yọ fẹ́ẹ̀.
Wọ́n yọ kọ́lọ́ ẹ̀ wò.
Ó yẹ pẹ̀lú ẹ̀rù.
Bàbá. Ẹni ẹ ti ṣe àwo orin 24.
Lélógún wọ́n ti dín.
Bàbá, èwo ló gbé yín jáde?
Ah, yo, Bọ̀bọ̀ Sandoka, Bọ̀bọ̀ Sandoka, play your music, play your music, play, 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 play for me. Bọ̀bọ̀ Sandoka, no, àkọ́kọ́ nìyẹn. Ìkejì, gbogbo lórí ọgbọ́n sí i, mo láwọn bèbí gbẹ́gbẹ́ ijó bẹ́ẹ̀ nílẹ̀ kò ní bí iṣẹ́ láyé 1993.
Ọdún wo là ń sọ yìí? 1993.
1993.
Ẹ ṣeun bá a dúpẹ́ lọ́wọ́ àwọn
Gbogbo àwọn fans mi, mo dúpẹ́ lágbára tí Ọlọ́run bá ohun eré báyìí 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 ni a máa máa bára wa ṣe. Tí èèyàn bá sì wà nípò báyìí, yóò ṣe láwọn èèyàn jẹ́rù tó ráwọn èèyàn pè ń túṣẹ́. Ah, alhamdulilayi, ẹ̀yin fans mi, ẹ máa rí, ẹ máa rí, ẹ máa rí jẹ, ẹ máa rí èyí ló tún náà tó pé kí ni láì sẹ́yìn kò sáwà.
Tó wá di pé ẹ máa lọ gẹ́gẹ́ bí àjọ olùdásílẹ̀ Fújì. Ẹ mo fi àsìkò yìí béèrè yìí pé ǹjẹ́ a rí.
Yóbóró lórin màmá rẹ̀, yóbóró lórin Sandoka o. Kókókó lára ilé kò bàjẹ́. 20 ọdún lónìí gbọ̀ngbọ̀n ìlú òkè wa o. 40 ọdún lónìí gbọ̀ngbọ̀n ìlú òkè wa. Ìgbà ọdún ọdún kan ní. Ìgbà ọdún ọdún kan ní. Ó yá fún Ṣọlá Sandoka ọmọ Gbàngídí.
Àkànnà ayẹyẹ ọjọ́ ọdún mẹ́rin náà ṣe lé ní àwọn olólùfẹ́ yín.
December ni mí, December 10 ní pé 60 years.
Pé 60 years.
Time December yẹn, time iṣẹ́ wa ni lọ́tún lósì, wọ́n máa pè wá péré. Mi ò ṣe rí àyè tí kí ni láti àkọsílẹ̀ àwọn màláìka ló sọ fún mi pé iṣẹ́ yìí tẹ́ ń ṣe yìí, iṣẹ́ yìí tẹ́ ń ṣe yìí, à ń jẹ́ bẹ́ẹ̀ tó bá dé, a fẹ́ celebrate pẹ̀lú àwọn olórin kọ̀ọ̀kan kan. Pasuma Alabi, Ìṣúná Haruna Ìṣọ̀lá, Pasuma Alabi, even tó jẹ́ ọ̀rẹ́ mi, Rashidi Ayinde Mèrè, ó máa tó dé. Àwọn dúpẹ́ fún kéèyàn lu 60 dé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìrìnàjò 60 years. Ìrìnàjò 60 years kò kéré. Kí ni a fọ́ ní fà? Tí ò rẹ ti rí kọ́ yín.
Ẹ jáde pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, àìmọye nǹkan tó ti gbé wa sókè, tó ti gbé wa ṣubú, tó ti gbé wa dìde. Àwọn ẹgbẹ́ mi tó jẹ́ ẹgbẹ́ wa, wọ́n ti lọ, táà lè sọ ń pa wọn mọ́. So àyè ọpẹ́ ń yọ nínú ayé mi. Àkọ́kọ́, iṣẹ́ tí èèyàn ṣe tó lọ sí Mẹ́kà Mẹ́dínà nínú ẹ̀ tó dé, iṣẹ́ tí èèyàn ṣe bó tiẹ̀ lọ púpọ̀ tó lọ South Africa, Malaysia, tó gbé débẹ̀, wọ́n gbà lọ́wọ́ lọ́tún lọ́sì. Àkọ́kọ́ kejì ni. Ìkẹta, ọlọ́dẹ àti wá fún èèyàn ní ọmọ àlùbáríkà tó bá ń lóyìnbó, tó bá ń Nàìjíríà, tó wà kákàkiri. Ìyẹn bẹ́ẹ̀, kéèyàn tó bá ṣe iṣẹ́, kó tó wá tọrọ, kó tó wá tó owó yẹn jọ, kó fi kọ́lé, kó fi kọ́ ilé, ilé tó ń gbé fúnra ẹ̀. Ọpẹ́ ní fọlọ́run náà. Àbí kéèyàn tó wá ṣiṣẹ́ kan again, record mi, 24 record ló fi ṣe, 24 record. My first album is 1983. Bàbá mi, oṣù wà ń sìn, ẹ̀yin ẹ wò mí, Ọlọ́run fún mi láwọ̀. Mi ò mọtí, mi ò mu sìgá, mi ò mu gbó. Ẹni mú mi ò fún wọn o, nǹkan tó bá lára mu ló ń jẹ o. Èmi ń tèmi, àwọn nǹkan tí mo mọ̀ pé mo lè ṣe tí mo lè fi pẹ́ láyé nìyẹn, tí má mo lè kó mọ̀. Ẹ tí wọ́n ń sọ nípa ọ̀rọ̀ ìrírí, ìrírí pọ̀ rẹpẹtẹ.
Sọ́dọ̀ fún abẹ.
Ìtọ́jú ẹ̀ fún yín bẹ́ẹ̀. Ìgbà tí Ọlọ́run ló ń dé, táwọn ẹ̀dá láwọn dé, tí mo ní ìṣòro ráńpẹ́, ẹ̀dá ní kinní kan lọ́wọ́ wọn bórí ìṣòro ṣe pọ̀ o.
Ẹ̀dá ń bẹ oníṣòro ṣe.
Ẹ̀dá ń bá aládàáwò ṣe.
Aládàáwò ẹ̀dá ń bá ṣe.
Àga àwọn tó wà lẹ́kọ̀ọ́ yìí.
Ẹ̀dá ò kì í bá aládàáwò ṣe pọ̀, àgàgà àwọn tó wà lẹ́kọ̀ọ́ ń bí. Ìjọ kan, mọ́tò sí lọ́wọ́ mi mọ́, wọ́n á kù láti ilé mi, mò ń lọ sí Kétu níbi ọ́fíìsì mi nígbà yẹn ní Kétu. Wúmà kan wọlé, ó ní kí n sún ara mọ́tò, ní àbáyé bá a sùn. Mo ní mo ti sùn. Ẹ sùn lẹ́wọ̀n tí mo sọ fún yín yìí, ẹ fìdí ni máa rántí ẹ̀. Ó ní kí n sùn, mo ní mo ti sùn. Ẹ jẹ́ ẹ tún jáde, táwọn làwọn kó bá yín ni. Ṣé mo ọ̀rọ̀ yẹn ṣe ní abákan, táwọn làwọn kó bá yín ni.
Ṣẹ́ni ẹ̀ẹ́dẹ̀ mọ̀ yín lọ́lọ́rin gbà yẹn?
Ó bá Sandoka, ó ti mọ̀ pé mi mo jókòó nìyẹn. Dáàmì pé kí ló wá ní mọ́tò, kí ló wá ní public, kí ló wá ní mọ́tò yìí.
Àwọn ẹgbẹ́ inú ṣíp náà wà, inú lẹ́sọ̀ náà wà.
Bẹ́ẹ̀ ni tí wọ́n ń jáde, táwọn làwọn kó bá yín, táwọn làwọn ọ̀rọ̀ yẹn dùn mí pé ha, ṣé ẹ̀yin kò lè kó bá mi ní ọdún tí àwọn mo fẹ́ lè wọnú mọ́tò yẹn kí n sún, kí bọ́dì yẹn já sọ̀hún. Tí mo fi dé bus stop, I wasn't myself at all. Sọ̀rọ̀ yé yín. Ìkejì tí pé mo lọ sí Port Harcourt, mo lọ sí Port Harcourt, àwọn ọmọ ta bẹ̀rẹ̀ wàhálà. Wàhálà ìtura pọ̀ jù, agbára mi ò ka ìfẹ́ kó sódò. Àwọn iṣẹ́ mi ní alájú lédè. Àwọn pílẹ̀ ọ̀jẹ̀ kára lè pílẹ̀ rárá. Gbèsè ti wọlé, gbèsè ti wọlé gan rẹpẹtẹ fún wa. Àwọn bọ́ọ̀sì ìjẹ̀ tó lọ kẹ̀dẹ̀ iṣẹ́ mọ̀. Bí ẹ ti bá tẹ̀ bá tèmi lọ, wọ́n á lè fa ìwé ara wọn padà sí ṣéèkó. Ó pọ̀ kí ló mo fẹ́ ṣe.
Bàbá, kí ló bí Sandoka? Yọ̀bọ̀rọ̀ yọ̀bọ̀ Kí ló bí orúkọ yẹn?
Gbogbo sí àwọn ìgbẹ́ báyìí jó. Lọ́wọ́ mi yẹn, ẹ̀ ṣe máa láyè ṣe iṣẹ́ ìsọ yìí fọ́nká ni.
Ní ṣókí.
Sandoka is a film. Sandokan Indian film ni. Sandokan Indian film ni. Lágbájá bí Sábẹ́ Ológun dé tó ń bo tẹ́ ń pè ní ọmọ bàbá mọ̀kọ́ tẹ́ ń sọ yìí. Bísádé Ológundé, lágbájá tó ń kọ ọmọ bàbá mọ̀kọ́ is my mentor for good 9 years. Sandokan yẹn, school ni mo ti jẹ́ orúkọ yẹn. Ó lọ fún Sandokan film kí n dé kẹ́lẹ́. Mo lọ fún Sandokan film. Mo wá dé school. Bí mo nígbà yẹn kẹ̀lẹ́ lórí ní agric prefect ní school wa nígbà yẹn. Ọdún yẹn kì í ṣe ní school ní òṣèré lọ Sandokan film. Principal wa wá sí film house yẹn pé àwọn máa rà àwọn student nínú film house yẹn, wá ní kí n bọ́ta. Á pọ̀, ó kó wa bọ́ta, ó kó wa lọ sí school. Ṣé mo lórí assembly, wọ́n pa àwọn student, wọ́n nà wá nù fẹ́ fún jẹ́nà lọ́hùn. Ṣé mo wá di èébú ọjọ́ kejì tí tẹ́lẹ̀ bá rí mi, Sandokan, tẹ́lẹ̀ bá rí mi, ṣé mo ń mú òkúta nílẹ̀, mo fi fọ́ wọn lórí pé ah, ṣé Sandokan ni ìyá wọn tẹ̀lé àwọn tí wọ́n bí mi ni? Ṣé mo wá di èébú ńgbà yẹn, Sandokan, Sandokan, Sandokan. Tó ti yé yín, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Sandokan tó yẹ jẹ́.
Ọjọ́ ní ní jù àṣìṣe, ọjọ́ ní ní jù.
Kí ni mi di jù? Ọjọ́ tí mo ẹ́ kí ni mi di jù tí mo ní "Welcome to Saudi Arabia, welcome to Jeddah."
Jáde sí ilẹ̀ mímọ́.
Bẹ́ẹ̀ni, "Welcome to Jeddah" tí mo fojú mi nígbà tí ó mo wọ Saudi pẹ̀lú orin kíkọ lẹ́nu bẹ́ẹ̀ ni.
Tó wà ní bàjẹ́ jù.
Ẹ́?
Tó wà ní bàjẹ́ jù.
Ẹ́?
Ọjọ́ wo ni ní bàjẹ́ jù?
Àti bàjẹ́ jù àwọn ẹ̀ pọ̀, iṣẹ́ mi sì ti ṣe yẹn pọ̀ tí bá ní kí n máa sọ lọ. Mo gbéra, mo ń lọ play ní Watchtower Inn, Watchtower Inn ní Mangrove. Ṣé wàá mi?